Orúkọ mi ni Pẹ̀lúmi Tanímọ̀ọ́wò Ọmọjọládé. Mo kí wa pé ẹ káàárọ̀ o. Mo dẹ̀ kí wa pé àwa tá a bẹ̀rẹ̀ látijọ́ Monday lágbára lápárí láyọ̀ àtàlàáfíà o. Ní àárọ̀ yìí, nǹkan tá a wá ṣe ni a fẹ́ mọ̀ nípa béèyàn ṣe ń rí owó jèrè lórí nǹkan ọ̀sìn adìyẹ la fẹ́ ṣe láàárọ̀ yìí. Kí n tó wá bẹ̀rẹ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Pastor Dr. Reverend Ojo for hosting us. God bless you, sir. You are blessed in the name of Jesus, sir. Mi ò tó gbàdúrà fún yín, sir. Ṣùgbọ́n àgbàdúrà fún yín náà ni. Ẹ ṣé gan, sir. Why tí mo fi gbé speaker yìí síbí? I want everybody to listen to this lecture. Ẹ jọ̀ọ́. Ní àkọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò tá a wà yìí. Ẹni tó ní Animal Care, a gbọ́ pé wọ́n kú lánàá. Máa yẹn dẹ̀kẹ̀rẹ́, àwọn náà máa ń kó wa kiri ńgbà yẹn. Wọ́n máa ní ó yá, a ní seminar ní Jogor Center nígbà yẹn. And he has been a great impartation in human's life. Wà lágbára Ọlọ́run, may his soul rest in perfect peace. Wọ́n kú ni, nǹkan ṣe lẹ̀ ó sì wà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó sì wà ńbẹ̀. Ṣe rí ní àárọ̀ yìí, tí n bá ti bẹ̀rẹ̀ lecture, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. Téèyàn bá ń bẹ rojọ́ nísìnyí, kò nífẹ̀ẹ́ ni o. Lágbára Ọlọ́run, mi ò ní sí wọn wá o. So there is a purpose for this program, and I want everyone to listen attentively. Not strong one, please. Tó bá jẹ́ pé 2 weeks ago, tó jẹ́ pé 2 weeks now là ń expect adìyẹ, a lè lo strong one. A sì máa pa gbogbo germs, pa gbogbo nǹkan tá fẹ́ pa, kìíní kan, bacteria, virus, nǹkan bẹ́ẹ̀ yẹn. But you are using the one that is very, ó wà active, but odor ẹ̀ kò ní máa choke. Adìyẹ náà tó bá rí tó bá wà òkè, ó máa ń choke wọn náà, wọ́n fi máa ń kú. So please put that in mind. Ní èyí tó bá ti ń délé, tó bá pé cage ni, ẹ kàn fi wọ́n, ẹ mú gbàlẹ̀, ẹ fi scrub ẹ̀, ó ti tán. Ẹ máa wá ṣí sílẹ̀ kátẹ́gùn fẹ́ sí against tomorrow, torí ọ̀la. Ẹ wá jọ̀ọ́ torí tọlọ́run, tí n bá ti ń ṣàlàyé, ẹ tó bá ní question, tí n bá ti ń ṣàlàyé ara mi, everybody má nàwọ́. Just put your question in the sheet of paper and send it to the front. I will read it and answer it. Ó lè yá wa, ẹ jọ̀ọ́. Ẹ gbọ́. Iwájú ẹ̀ náà kọ how to make cash in poultry business. So we have one, two, three, four, five, six, seven, eight, nine. We have eight subtopic. Eight. The first one is stocking wisdom. Stocking wisdom. The other one is before buy. The third one is brooding. The fourth one is meaning of DOC. The fifth one is vaccine. The sixth, disease, meaning, prevention, and infection. Diseases, meaning, prevention, and infections. And the seventh one is deworm, fowl pox. And the last one is feeding and water wisdom. Ṣé kí n tún padà pè é? Okay. The first one is wisdom. Okay, stocking wisdom. Stocking wisdom. And if you don't want to stress yourself, the handout is 1,000 naira. Stocking wisdom. Before buy. Brooding. Meaning of DOC. Meaning of DOC. Vaccine.
Diseases, meaning, prevention and infection. Deworm, fowlpox, feeding and water wisdom. Am I okay? Okay. Now we have stocking wisdom. Stocking wisdom, ó túmọ̀ sí pé èèyàn fẹ́ gba adìyẹ. Kéèyàn tó gba adìyẹ, the first thing is, where can I get my birds? Ibo ni màá ti rí adìyẹ tó dáa? Sorry, ibo màá ti rí adìyẹ tó dáa gbà? We have so many companies tó ń produce adìyẹ now, and we have farmers too tó ń produce adìyẹ. We have CHI, Sisatec, Ajanla, olóṣèlú àmbẹ̀ náà, Avians, Amo, wọ́n ṣàpọ̀ bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣiríṣiríṣi, but their price is different. CHI might decide to sell its own bird at the rate of 300. Obaja might decide to sell its own at the rate of 400. Another hatchery might decide to sell at the rate of 550. That is why I don't go for cheap chicks, because adìyẹ dàbí ọmọ ni. Ọmọ tí ò bá póṣù, ẹ mọ̀ pé wàhálà ló máa ń fọwọ́ àwọn òbí ẹ̀. That's ss àbí? Wọ́n máa ń pè wọ́n ní àgbàná ọmọ náà, máa ń pè wọ́n àgbàná adìyẹ náà tún wà o. As far as àgbàná ọmọ, àgbàná adìyẹ náà ó tún wà. So ẹni tó pe adìyẹ tiẹ̀ ní 550 àti tó pe ní tiẹ̀ ní 150 àbí 250, there's a difference. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n ò ní sọ fún farmer. So if you are buying chicks, you have to be very, very careful from the source of chicks you demand for, you pay for, or you order for. Now, the next one here is before you buy. I think I have question on that. You just book your second down and forward it to the front. I will answer your question. Now, we have type of birds. We have commercial birds, which is cockerel, broiler, and breeders. Cockerel, broiler, and breeders. Cockerel, tó bá ti sìn fún bí 6 months or 5 months, ó ti tó jẹ. Pípa jẹ is meant for meat. Broiler náà, títí 8 weeks, ó ti tó jẹ. 8 weeks, I repeat myself, 8 weeks, ó ti tó jẹ. But breeder leléyìí o. Breeder is for farmers who want to go into breeding business. Ṣe rí breeder yẹn, tí broiler bá ti ń tó 5 months, a máa yé fúnra rẹ̀, a máa yé white. Akọ tó wà ń bẹ́, a máa gùn, a máa yé white. Ẹyin yẹn, tẹ́ bá kó lọ sí hatchery, after 21 days, ó máa dọmọ. That's the difference between broiler and breeder. Broiler, 8 weeks, ó ti tó jẹ, but breeder, anytime from 5 months upward, that's breeder. Á bẹ̀rẹ̀ sí ní drop ẹyin fúnra rẹ̀. Ẹyin lè máa kó lọ sí hatchery, after 21 days, ó máa dọmọ, ẹ máa lọ gbà bẹ́ẹ̀. I have question for that too. I think I should have someone to ask question on that. So I book it down. Now, layers. Layers in tiẹ̀, after 18 weeks, á bẹ̀rẹ̀ sí ní yé ẹyin. After 18 weeks, á bẹ̀rẹ̀ sí ní lay. Now, we have types of cockerel. We have black, we have white, Of cockerel ó wà. Ní broiler, we have Masha, we have Aboika and we have the Rose. Ẹ̀gbọ́n wa ṣàlàyé fún yín. Aboika, ó máa kí mọ́lẹ̀, ó máa kí mọ́lẹ̀, ó máa kúrú, ó máa kí mọ́lẹ̀. Masha, ó máa ń giant, ó máa ń gánlẹ̀. Rose tiẹ̀ yẹn máa ń rí sọ̀rọ̀ báyìí, á rí sọ̀rọ̀, ó máa rí, ó máa gùn, ó máa kí sókè. These are the different, and they are different hatchery that produce it. Masha scarce is imported. That is why if you are coming to my office to order for adìyẹ, mi ò kì í lọ fún nǹkan tó bá cheap. I go for high price and quality, not quantity. You get that? Now, àwọn èèyàn máa ń ra nínú ti layers. We have Isha brown and Isha white and Leghorn. Ṣe rí Leghorn yẹn, ó máa ń yé for 2 years. Tó bá ti yé for 2 years, ìsìdá kò kú àbí kán tà á. That is why when you are going into layers, you have to calculate your laying period. Mo bá example nísìnyí, tí n bá gba adìyẹ ní January, tí mo gba layers ní January, in the next 18 weeks a ti máa drop. After laying for 1.5 years, definitely kò ní yé, kò ní lay mọ́, ó máa di waste. Màá tà ní, mo lè ta 1,000, mo lè ta 1,200 or 1,300 or 1,500. Now, tí n bá gba layers ní January, tí n bá calculate, okay, in the next 1.5 years ó máa lay tán. That means I'm calculating this year, next year, 2022, 22 wọn á jẹ́ kí ni ẹ? Eh? June. That June, wọ́n ti máa stop laying. Layers, after tó bá ti ń lay, owó ẹyin tó bá ń lay, òun fúnra la máa bọ́ rẹ̀. That is layer for you if you follow the rules and regulation o. Rules and regulation wà nínú layers o. Tó bá ti di 18 weeks, tó bá ti ń lay fúnra rẹ̀, owó ẹyin ẹ̀, òun fúnra la máa bọ́ rẹ̀ automatically. So you don't have problem. A máa bọ́ rẹ̀ lọ so that owó tí ẹ fi rà á gan, ẹ ti máa rí lára ẹyin, ẹ ti máa rí expenses yín. Tó bá ti wá lé tán, owó tẹ máa tà, tẹ bá tà ní ₦1,000, extra money ló máa jẹ́. Example, tí bá ní layers 500, that means after laying, after 1.5 years, máa tà, that's ₦500,000. That's another additional money to me. Nǹkan tí àwọn èèyàn kì í fi ń ra Leghorn yẹn ni eléyìí, white Leghorn, ni pé ó máa ń dàbí àṣà bó ṣe máa ń rí àṣà. Ẹ ti ráṣà rí, bó ṣe máa ń rí nìyẹn. Ó wá jẹ́ white látẹni ṣòro báyìí ni, kò kì í fine rárá. So àwọn èèyàn kì í rà, but àwọn èèyàn máa ń lọ fún brown àti black mostly. Wọ́n máa ń lọ fún black and that white, that black, brown, wọ́n máa ń lọ fún mostly. So that is it. So I know I have question for that. Book down. You have to check the chicken reaction to source of temperature. Yorùbá ẹ̀ ni pé a gbọ́dọ̀ jókòó tí wọ́n for like 30, 20 minutes, ká rí wípé kí ni ara wọn ṣe rí pẹ̀lú iná tí wọ́n wà, iná tí a tàn fún wọn. Tẹ́ bá wo diagram, the first one, àwọn kìíní 0 0 0 yẹn, adìyẹ ni o. Source of heat yẹn ni lantern tá a tàn àbí bulb tá a tàn fún wọn. Bọ́n ṣe wà yẹn, the first one, that is normal house temperature tó yẹ kó ṣe rí nìyẹn. Wọ́n máa rìn kiri inú iná yẹn freely, wọ́n á máa na ìyẹ́, wọ́n máa napá, wọ́n máa na ẹsẹ̀. They are okay. The second one shows source of heat, but the birds are so far from the source of heat. That means the source is too hot. Iná yẹn ti pọ̀ jù fún wọn nìyẹn. Wọ́n ṣe sá kúrò níbi tí iná yẹn wà. Wọ́n ti sá lọ sí the last edge.
Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? Now the third one shows àwọn adìyẹ yẹn ṣùpọ̀ síbi ẹ̀gbẹ́ iná. Ó túmọ̀ sí pé iná yẹn ó ti tutù nìyẹn, iná ti kú, wọ́n ní the heat. So wọ́n ti feel pé ibìkan náà ti wá, direction ibi tí iná yẹn ti ń wá náà lọ yẹn. And if care is not taken, bẹ́ẹ̀ ni wọ́n máa kú sí, because wọ́n máa tẹra wọn mọ́lẹ̀ ni. But tí iná bá ti dá, wọ́n ti wà okay, wọ́n á máa káàkiri nínú ẹ̀gbẹ́ náà yẹn, wọ́n á máa ṣeré. Tó tẹ́ bá ti tọ́nà fún wọn ẹgbàá jáde lọ́la, ẹ gbọ́dọ̀ make sure pé ẹ dúró tí wọ́n bí 20 minutes. Tó yé yín? Tóru bá mú yànjú náà yẹn máa ń kú o. Another, I have question. Now we are going to vaccine. Gbogbo tọ́ka sí yìí, tọ́ka sí ní first page yẹn, má yẹ kí n dorí yín rú, má lọ ṣì yín lọ́nà. But vaccine, we have Marek's. Marek's disease vaccination, but a chicken virus that represents one of the deadliest germs in history break from this conversation wisdom. Ṣé ẹ rí Marek's, ó wà so expensive, wọn kì í ta anyhow. The only place wọ́n máa ń tà sí náà ní hatchery, torí kó máa ń wọ́n. Hatchery ló máa rà á tó máa inject àwọn adìyẹ ní day old. Tó bá ní kó wọn jáde, wọn máa inject wọn orí, wọ́n ti máa ń fún wọn ibi orí báyìí, wọ́n ti máa ń fún wọn Marek's. Báwo lẹ fẹ́ mọ̀ pé wọ́n fún wọn Marek's àbí wọ́n fún wọn Marek's? Ẹ lè mọ̀, but if you get your bird from a good source, wọ́n á ti fún wọn, ọkàn á ti balẹ̀. Tọ́lá ní ìsìn báyìí, wọ́n á ti fún wọn ní Marek's kátó kan débi lọ́la. That one is sure. Now we have Gumboro. If you have your handout, open it to this page. Gumboro. Ṣé ẹ rí Gumboro, Lasota, ó wà very essential ní poultry. Àwọn vaccine jẹ́ àjẹsára, bí kéèyàn bímọ ni kó má gba àjẹsára. Ó dẹ̀ máa ní age téèyàn máa ń gba àjẹsára. Ibi tẹ́ ti fẹ́ rà, ẹ make sure wípé vaccine tẹ́ fẹ́ rà, wọ́n mú jáde láti inú freezer fún yín. That is necessary. If you are buying any vaccine from a veterinary doctor shop, make sure the person open the freezer and bring out the vaccine. Vaccine máa ń tutù ní, kò kì í gbóná. Tó bá ti gbóná, ó ti di poison. Tó bá dẹ̀ ti tà fún yín, wọ́n á jù sínú nylon fún yín, wọ́n á wá rún block sínú ẹ̀. Ẹ máa mú wá sílé ni bẹ́ẹ̀ yẹn direct. Now, before you administer your vaccine to your birds, tó bá yẹ pé àárọ̀ èní lẹ fẹ́ fún wọn ní vaccine, àárọ̀ kùtùkùtù bí abi 6, omi tí wọ́n tó wà lọ́dọ̀ wọn yẹn, ẹ máa gbé kúrò ńbẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ máa lọ keep ẹ̀ síbòmí, ẹ máa dànù, ẹ ní ìdẹ. Ẹ máa wá fún wọn lóúnjẹ. Oúnjẹ náà máa jẹ, oúnjẹ náà máa jẹ títí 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 ẹ fi máa dé. Ọ̀rọ̀ mi yé yín? Oúnjẹ náà máa jẹ bá ẹ bẹ́ẹ̀ tó kẹ̀kẹ́ tó bá di 9, wọn kì í ṣí or 8:30. Tó ẹ máa fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti jẹun tán, wọ́n á ti máa wá omi, ọ̀mọ́ á ti máa gbẹ wọ́n. Now, ó wà advisable fún wa láti lo omi kànga tá a fẹ́ fún adìẹ wa ní vaccine. Why? Omi borehole máa ń ní nǹkan tó ń pè ní chlorine nínú, wọ́n fi treat ẹ̀. Chlorine àti vaccine, wọn kì í ṣọ̀rẹ́, wọ́n máa ń jà. Now, if you don't have well water around you in your farm, the next thing you do is to buy milk. Milk yẹn is two type. It's either you go for Dano milk or Cowbell milk. There's a reason for it. There is an ingredient Tí other milk ní tá a need again. That is why I'm specific. Mo dárúkọ milk tá a need gangan gangan, ẹ má gbàgbé o, kẹ́kẹ́kẹ́ ẹ kọ sílẹ̀: Dano or Cowbell milk. Tẹ bá ti wá ra ẹyẹ kan bẹ́ẹ̀ yẹn, one sachet, tẹ bá ti délé, ẹ mú kọ́ọ̀pù omi kan, is that glass cup, omi kan péré bẹ́ẹ̀ yẹn, ẹ lè ṣe méjì sínú 4 litres of water. Ẹ máa ti rí drinker wọn yẹn, white and red báyìí ní wọ́n fi red kan sí lórí. Ta ló rí rí? 4 litres tó wà ń bẹ̀. Vaccine yẹn, ó máa ní irin kan báyìí ní orí, irin wà lórí ẹ̀, irin yẹn soft. Ẹ máa fi ọ̀bẹ, ẹ máa fi já irin yẹn kúrò lórí ẹ̀. Ẹ bá ti já, there is another tube lórí ẹ̀ again. Tube wà lórí ẹ̀. Tube yẹn, ẹ bá ti fi eyín já báyìí, automatically vaccine tó wà nínú tó jẹ́ powder yẹn tó wà nísàlẹ̀ yẹn, ó máa wá sókè. You notice that, please. Tí o bá ti wá sókè, vaccine yẹn nǹkan ti ṣe nìyẹn o. Tó bá ti wá sókè bẹ́ẹ̀ yẹn, ẹ máa wá bu omi díẹ̀ sínú ẹ̀, ẹ máa fi shake ẹ̀ tó jáde sínú omi tẹ́ fẹ́ mix ẹ̀ yẹn. Ẹ máa fi milk, Cowbell milk or Dano milk ẹyọ kan, ẹ máa dà sínú ẹ̀, ẹ máa wá dé. Tó bá yẹ pé méjì ni wọ́n, yẹ pé 100 ni wọ́n, ẹ omi pẹ̀ máa share omi yẹn sí méjì. That means here 4 litres, here 4 litres. Ẹ máa share omi yẹn sí méjì, ẹ máa gbé fún wọn. After 30 minutes tẹ́ ti fún wọn lómi yẹn, omi yẹn kú o, kò kú o, ẹ gbé kúrò lọ́dọ̀ wọn. Ẹ máa wá da omi yẹn, omi vaccine yẹn sí inú toilet. Tí ó bá sí toilet ní farm yín, ẹ máa gbẹ́ ihò, ẹ máa gbẹ́lẹ̀ ńlẹ̀, ẹ da omi yẹn sí. There is a reason. Tí ẹ bá da omi vaccine lẹ̀ síta, nǹkan tẹ́ ẹ treat adìyẹ fún, tí atẹ́gùn bá gbé, a tún padà sọ́dọ̀ wọn nìyẹn o. Àwa túmọ̀ sí pé nǹkan tẹ́ ẹ prevent wọn fún gan, á padà wá mú wọn, á padà wá pa wọn. The same thing applies to Lasota. Lasota too should be applied after 14 days. Another 14 days, ẹ máa repeat Gumboro. Another 4 days, that's 28 àbí? Ẹ máa repeat Lasota. Ó mì pé vaccine ti ṣe kí ni, ó ti tán nìyẹn. Ìyẹn fún broiler. Fún broiler. Now, there's another vaccine wọ́n pè ní fowlpox. Àwọn tó bá ń sa adìyẹ dáadáa nílé, tí cockerel bá ti dàgbà tó pé bíyà, tó bá ti ń di third week, fourth week, there is something we call coccidiosis, CRD. Ṣe rí CRD yẹn, ó wà so pathetic. Tó bá dé báyìí, ẹni tó ṣàjẹgún wá sú. So I used to advise you prevent it, prevent than kó fẹ́ kọ́ṣẹ́ máa ṣe wàhálà, máa ṣe precaution kan. You have to prevent than cure. Bá ti di third week yẹn, lè máa ti lọ ra oògùn coccidiosis. Tó bá wá di ọ̀la, ẹja bẹ̀rẹ̀ bí tí wọ́n ti lápẹ̀rẹ̀ báyìí. Tó bá dọ̀la, ẹ máa ra antibiotic fún adìyẹ yín. Antibiotics, wọ́n bá gbádìyẹ fún yín tẹ́ ẹ délé, the first thing you give is glucose. Glucose yẹn ni pé ibi tá a ti ń gbé wọn bọ̀ títí wa ò dá Nàìjíríà, gbára gbìdì gbóró gbìdì gbára gbìdì, wọ́n á ti weak. Kẹ́tọ́ wá kó wọn délé náà, wọ́n á ti weak. So you buy them glucose D. Ó wà ní chemist, ₦15 náà ń tà bọ́dẹ̀ náà ń tà, ó tún wá wọ́n báyìí o, I don't know. Wàá sọ ẹ̀ hẹ́n, gbogbo ẹ̀ lè máa bù sínú omi kọ́ọ̀pù kan. Tí wọ́n bá tètè rí omi yẹn, ẹ pé adìẹ òòjọ́ ni wọ́n lè má tètè ríran fúnra ara yẹn. Fi omi ẹ mú orí wọn sínú omi yẹn kàn mú.
After 20 minutes, ẹ domi yẹn nù, tó bá kú, ẹ dànù. The next thing you administer is antibiotics. Bó ṣe rí antibiotics nísìnyí, ó gbówó lórí díẹ̀ àti oògùn báyìí adìyẹ, but seminar tí mo máa ń lọ, mo máa ń advice wọn. Ẹlòmíràn ní à wọ́n fòun lágbàná, àgbàná kọ́ o. Wèrè kan ló sọ bẹ́ẹ̀ níjẹta, wọ́n fòun lágbàná. Ẹlòmíràn jí làárọ̀, á máa pe bísí rẹ̀. Ẹ tó bá rágbàná rí, á tú dànù, kò ní dúró wẹ̀ mọ́. Lágbára Ọlọ́run, ẹ lógun àgbàná o. So ọ̀la yẹn la fi wá wò pé káwulẹ̀ ṣe oògùn báwọn ẹ̀fọ́ bá wà níbí. Oògùn yẹn eléyìí. Ó consist of antibiotics and vitamin méjì ló wà nù ẹ̀. Bó ṣe wà yìí, oṣù kan ẹ sì ń lò ó. Ìtẹ́fì máa lọ ra oògùn 1,800 lọ́la, ẹlòmíà ní à 1,800 lórí adìyẹ mélòó, àgbàná má rèé. Àbá àbókè jẹ́ ká reduce ẹ̀. So ẹyẹ kan báyìí is ₦500. Èló mo pè é? Ìta àtà ní December ní terminal 350 ní nǹkan tó yẹ kí ni ó ti lọ òkè sí. So ẹni tó bá ní agbára, mi ò kókó kiri lọ́la o, ní ìbáyọ̀ polówó ògùn o.
Ẹ bá lọ ra chemist, double ni o.
So ẹni tí ò bá mú wá lé ní, ẹ mọ̀ pé lọ́la ẹ fẹ́ rà, ẹ forúkọ yín sílẹ̀ ẹni tó wà lẹ́yìn yẹn. Ẹ dẹ̀ máa sọ iye tẹ́ fẹ́ rà, bóyá ẹyọ kan ni, bóyá méjì ni, bóyá mẹ́rin ni. Bó ṣe wà, oṣù kan oṣù wà ńbẹ̀. Báwo ni wọ́n ṣe máa ń measure oògùn fún adìyẹ? Ó ní máa measurement o. Bó ṣe wà yìí, spoon ta teaspoon, ta ló mọ teaspoon? Yóò dáa fún ìyá mi dáadáa. Teaspoon kì í ṣe spoon ta fi ń jẹun o, ó yàtọ̀ síra wọn o. Ṣé wá rí, for now wọ́n sì kéré, omi tó máa mu kò lè pọ̀. Ẹ bá ti wá bu kọ́ọ̀pù omi ke, omi ke líla kọ́ọ̀pù, bóyá stainless cup lẹ́yẹ méjì, ẹ bù sínú ke drinker wọn yẹn. Ẹ bá ti wá mú teaspoon yẹn méjì, ó ti tó fún omi yẹn. Tẹ́ ẹ bá fún wọn ní omi tó kùn wà nú ẹ̀ ní 9 o'clock, tó bá ti dàárọ̀ ọ̀la ní 7:30, ẹ gbé kúrò lọ́dọ̀ wọn o. Oògùn náà máa ń expire o. Tó bá ti di 24, síwájú 24 hours ní expiring date yẹ, tó bá ó ti kọjá 24 hours, ó ti di poison o. Nǹkan táwọn èèyàn kì í mọ̀ nìyí o. That is why you measure it. You máa measure nǹkan táwọn fẹ́ fún adìyẹ ni. Adìyẹ fún wọn lógún, wọ́n sì wá ń kú báyìí. Oògùn náà máa padà di poison. So oògùn yìí báyìí bó ṣe wà yìí, for 5 days, 5 days.
Gbogbo atótónu tí ẹ ṣàlàyé fún wa. Àwọn nǹkan yìí pẹ̀lú ẹni tí ó bá mọ̀ ń pa rẹ̀, ṣé ẹ máa ń tà á? Torí ẹ̀ ń pẹ́ gbé oògùn ká, bóyá èèyàn bá lè gádà ara wọn pé kéèyàn mọ̀ wá rà lọ́dọ̀ yín.
Ṣé oògùn àbí? Oògùn eléyìí?
Àti gbogbo ìtẹ́ tó ṣàlàyé.
Gbogbo ẹ̀ là ń tà ní ọ́fíìsì wa, but the problem is just the distance. Ring Road ọ́fíìsì mi wà. Ring Road. But Pastor Ojo mọ ọ̀dọ̀ mi. So tẹ bá ti fẹ́ ra nǹkan, ẹ bá ti fún Pastor Ojo lówó lẹ́nìí, tá a ti rà láti tiwa, ọ̀la ọ̀pẹ́ ń bọ̀, àbáyín kó sílẹ̀ tí ní kẹ́ ẹ dé, kẹ́ pick it up. But tó bá wà easier, tẹ́yìn wá bọ̀ lọ́fíìsì wa, kó gba express Ìwó Road. Ẹ bá ń gbàgbóró bọ̀, ó máa sú yín torí gbọ́dọ̀ tẹ́ máa kàn kíkàn gidi ni o. Please, other question.
Ẹ ṣe, ẹ kúṣẹ́. Nǹkan tí mo fẹ́ béèrè ni pé, ẹ dákun, tí àwọn tí ò bá ní iná nílé, bóyá iná NEPA tàbí nǹkan tá a lè gbé fún wọn tí yóò fi jẹ́ kí ara wọn ó le, báwo la ṣe fẹ́ ṣe?
Ẹ lè ra ọmọ láńtà, ẹ lè ra fún wọn, ẹ lè ra coal pot. Ṣé wá rí tẹ bá fẹ́ lo stove? Hello, please, one house. Nǹkan tó ń béèrè yẹn, ó wà very very sensitive. Nǹkan tẹ bá ń lò as source of heat kò gbọ́dọ̀ yọ èéfín o, kò gbọ́dọ̀ yọ èéfín o. Charcoal oríṣiríṣi, charcoal original wà, original kì í yọ èéfín. A máa kẹ̀ ní, a máa ṣe ṣìí ṣìí la máa ṣe. Tẹ́ bá fẹ́ lo stove, you buy new stove. Wọ́n ní ẹ tó bá máa ṣe òwò àlè á ṣe kí ni? Ẹ̀hẹ́n. If you are getting a new bed, new arrival bed, you get a new stove. Stove kékeré wà, ẹ bá dógùn pa, wọ́n á ta bí i 1,800 tàbí 2,000 nǹkan náà ń tà. Tẹ́ bá fẹ́, ẹ máa wá ra òwú stove gidi tó jẹ́ tuntun. Ẹ máa wá set ẹ̀ tó máa rhyme, tó máa jẹ́ the same level. Ẹ bá ní tanná sí, kò sí ní ó máa jó blue, kò ní tan red kan. Ẹ bá sàgbé síbẹ̀, máa lò náà yẹn sí lowest. So iná yẹn á kàn máa ṣe shh, a máa heat náà, heat tán ní yóò pọ̀, heat normal, heat ní normal. Tó ti yé yín? Ọlọ́run wá ṣe é. Ṣe rí period tá a wà yìí, kò sójò, orúkọ mú fúnra ẹ̀. Tó bá ti dàárọ̀, ẹ bá ti tanná fún wọn di 12 o'clock, ẹ gbóná kúrò ńbẹ̀. Heat tó wà yìí, ó taṣọ gbẹ. So you notice, that is why you have to notice them. Wọ́n bá ní kí wọ́n ti ń kájọ, wọ́n need heat nìyẹn, fún wọn ní heat, wọ́n á túká. But tá ní kí wọ́n ti ń ṣeré pa, wọn ò need heat nìyẹn. Tó yé yín? Ẹ ṣe. Another question, please.
Irú oúnjẹ wo ni wọ́n kọ́ mọ̀ jẹ?
Ẹ ṣe mà. Fún broiler, you start with starter. After oṣù kan, ẹ bọ̀ sí finisher. Òun náà máa jẹ títí wọ́n fi ta wọ́n. Kò sí grower ńbẹ̀. Cockerel lẹ máa fún ní starter, grower and finisher. Finish dẹ̀kẹ̀rẹ̀, expiring date after 3 weeks ni. Ingredient ti lọ. Formula rèé o: maize, soya, GNC. Ẹ jẹ́ n padà sí maize yẹn. Ṣé ẹ rí maize yẹn? Ó pé oríṣi méjì. We have yellow maize and we have white maize. Nǹkan iṣẹ́ tó ń ṣe, the same thing náà ni. Ṣé wàá rí maize yellow, ó ní nutrient ju maize white lọ. Àwọn èèyàn ò mọ̀. But ṣé rí maize white tó máa fi pè lóúnjẹ fún yàn, ó máa ń fine than maize yellow. But talking about nutrient, protein ẹ̀ ó high. Now that soya, we have normal soya and we have full fat soya. Nǹkan tí mo sọ pé kí n sọ o. Ṣé wàá rí full fat soya lélẹ́yìí, wọn kì í ní ní feed mill. Ìsídà kẹ́ book down or kẹ́ lọ rà á, kẹ́ wá mix ẹ̀ mọ́ oúnjẹ tẹ́ fẹ́ mill. Full fat soya la máa ń lò fún broiler. Iṣẹ́ tó ń ṣe ni pé ó máa jẹ́ kó máa wú, kó máa fat. Iṣẹ́ nìyẹn. But ṣé wàá rí normal soya, wọ́n ti extract oil, soya oil ẹ̀ kúrò lára soya yẹn. So ó ti di soya nìkan. That is why the other one is full fat soya. Full fat soya. The other one is GNC. We have industrial GNC and we have local. Local yẹn, ẹ bá fún adìyẹ jẹ, ó máa produce ẹran fún ẹran ló máa ń produce. Now we have corn brown. Corn brown, the next one. Wheat brown. Corn brown yẹn, ẹ kàn lè kọ C àti brown, C brown, C, that means corn brown. Ẹ bá ti kọ C àti brown, wọ́n ti mọ̀ kọ́ tẹ́ mean ní feed mill. The other one is wheat brown. W, ẹ kọ brown síwájú ẹ̀, wọ́n ti mọ̀ kọ́ tẹ́ mean níbẹ̀.
The other one is oyster shell. Oyster shell. Bone. Ẹlòmíà complain pé bone, pé broiler òun after a week àbí nǹkan kan, ẹsẹ̀ yẹ bone tó wà ń bẹ̀, bone tó wà nínú oúnjẹ yẹn kò wà okay ni. There's what we call balanced diet. Balanced diet. Your food determine the growth of your chicks. Téèyàn bá ń jẹun, téèyàn bá ń jẹ nǹkan tó bá wà nutrient náà, tí ó bá nǹkan tó máa fún ní calcium, definitely ó máa affect ẹsẹ̀. That is why we have bone. Bone ilé ìdẹ̀kẹ̀rẹ̀, bone yẹn, ẹ máa rí pé bone gangan ni, but wọ́n máa ti match ẹ̀, á ti di bí powder. You understand? The other one is fish meal. Fish meal. Fish meal yẹn oríṣi méjì. We have 65% and we have 72%. Ó ní ìyàtọ̀ wà, but 72 yẹn ló wà òkè jù. Now we have premix. Ẹ wá gbọ́, premix yẹn oríṣiríṣi. We have starter premix, we have grower premix, we have layer premix, we have finisher premix. Ó yé yín mà àbí sà? The next one is Mentholin. Mentholin yẹn, ẹ ní láti kọ Mentholin bẹ́ẹ̀. Ẹ bá ti kọ METH, ẹ láti mú dé pig, what I mean by that. The next one is lysine. Just write LY. That's lysine. And the other one is salt. Iyọ̀. Iyọ̀, salt, iyọ̀. There's another one. Ògùn ni OXY ni. Ẹlòmíà tó kó wọn ò fẹ́ OXY, ó sọ pé bóyá ò fẹ́ tetracycline, antibiotics ni. That tells you that you can add drugs to your feed. Adìẹ mi lè ó lè lose appetite omi, kó má lose appetite oúnjẹ. It happens like that. Ẹlòmíì á jẹun, kò ní mọ́mi, kò dẹ̀ ní feel ẹ̀. Wọ́n ní àjẹpọ̀ máa mọ̀mí lẹ́lòmíì. Same thing apply to adìẹ náà. Ó lè ní appetite sí oúnjẹ, ó má ní appetite sí omi. So ó máa bá oògùn nínú oúnjẹ tó ń jẹ yẹn. A ṣe máa add oògùn mọ́. Now we have balanced diet of food. Maize yẹn, níwájú ẹ̀, ẹ kọ 30 síbẹ̀. Maize 30, that's 30 kg. This formula I'm giving you is just for cockerel and broiler. Formula ló ń ṣe formula layers o. Soya 8, GNC 7, C brown 16, wheat brown 20, oyster shell 2, bone 3, fish meal 0.1, premix 0.1, Mentholin 0.006, Mentholin 0.006, lysine 0.006, salt 0.006, OXY 0.02. Ẹni tó bá ní calculator kó calculate ẹ̀, kí ló já sí? How many kg ló bọ́ síbẹ̀ yẹn? Ó máa bọ́ sí 86.138 kg ló máa bọ́ síbẹ̀ yẹn. When you get to the feed mill, give it to them.
Ok, mi ò ní ju ₦2,000 lọ. Ẹni tẹ́ bá bá ń bẹ̀, á bá yín mọ̀ tọ́jú, máa bá yín gé sí size kan tẹ́ fẹ́. But make sure you have all these ingredients inside your feed.
You don't stay aside, you don't stay afar.
And this formula is just for cockerel and broiler. Layers ní tiẹ̀, layers kò ní the fat. Bí pé obìnrin tó lóyún ni, tóbìnrin bá jẹ Bournvita ní inú oyún, tó máa bímọ báyìí, wọ́n á ní wọ́n ṣe operation fún un lọ́mọ tó ju mú lọ. Exactly, fún layers náà, tí fat bá ti pọ̀ jù, nǹkan tá a fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, ẹyin tá a fẹ́ kó grow kò ní ṣẹlẹ̀. So we call it balanced diet. So formula layers wà lọ́tọ̀. Eléyìí tí mo fún yín is for broiler and layers. Gbogbo ẹ̀ là ń gbọ́ báyìí o. Ẹlòkálá pé à wọ́n ní kinní kan cockerel ní kálọ̀ ní kinní kan náà fún wa o. Ẹni tó bá dẹ̀ ra turkey náà, imported turkey or local turkey, formula tó máa fún wọn náà nìyẹn. Tí mo bá fẹ́ ta formula tí mo fún yín yẹn, 20,000 máa tà. Any other question, please?
Sir, nínú oúnjẹ wọn, àwọn kan máa ń sọ pé kéèyàn get ẹ̀pà kó lọ pẹ̀lú ẹ̀.
Kúlíkúlí tàbí kúlíkúlí.
Ok.
Ẹ jókòó má.
Wọ́n ti sanwó lòun náà ti wọ́n ní àbí kúlíkúlí.
Ṣe rí gbogbo ọ̀nà mo gbà láti rí i pé mo gbé GNC local débí, but tí èèyàn bá ń bí èèyàn bá ń prepare rẹ̀, èṣù náà prepare rẹ̀ fún ẹ. You can only get GNC local cheap price at Bodija Market. Kúlíkúlí ni ó wá jẹ́ round one tó máa ń pè ní sọ́kò. Tẹ bá débẹ̀ nínú ọjà yẹn, tó bu sọ̀kò yẹn fún yín, tẹ ẹ fọwọ́ bù báyìí, ẹ máa fọwọ́ mu báyìí, ẹ dà sílẹ̀, ẹ máa rí oil lọ́wọ́ yín. Tó bá tẹ́ bá ti rí oil lọ́wọ́ yín, ẹ sì yà kúrò mẹ́kẹ́ gbàgbọ́ míì lọ. Haúsá wọ́n máa pè yín ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ máa bọ̀, we have kulikuli, I have kulikuli yẹ. Stress tẹ máa wá pa ṣùgbọ́n lọ Bódìjà yẹn, tó bá yẹ pé ẹ̀rọ nǹkan tó ó máa pọ̀, it is more advisable for you to go to the female. Tó ti yé yín, èyí máa add mọ́ bí i ₦20 per kilo, wọ́n máa add mọ́ mo yẹ tí wọ́n ń tà lọ́jà. Soya náà, soya beans náà ni. Tẹ bá dé, tẹ bá ti fry ẹ, tẹ fry ẹ, ó máa change, ẹ máa yọ òróró díẹ̀díẹ̀. Ẹ pack ẹ sínú òrùn, ẹ kó gbẹ, òróró yẹn á gbẹ padà mọ́ lára kẹ́ tó fún wọn jẹ. Bọ̀ lọ́dọ̀ tí wọ́n machine wà, machine wà, kò ní dìpẹ́ ń gbépo, machine wà níbẹ̀ tó máa ti fry, tó máa ti ṣe gbogbo mọ́ra wọn. Ẹ̀hẹ́n, kò tó wà ń bẹ̀ nìyẹn. But ṣe ní gbogbo ingredient mo dárúkọ yìí tó wà níbi pápátá, ẹ bá fẹ́ lọ rà fúnra yín tí ò ní stress yín, ẹ máa dé Ògòlúwa ní Challenge, Ògòlúwa Shopping Complex. Kò yẹ kí n dárúkọ ọbẹ̀, but torí pé ẹ̀yin wà ẹlòmíràn ní pé wọ́n àwọn náà ju èbì kan fún wa. Tẹ bá níbi tó kó wà cheaper, tẹ lè trust wọn pé nǹkan tó wọ́n fẹ́ fún yín is okay, you can go for it. But tẹ bá dé Ògòlúwa Shopping Complex ní ọ̀dọ̀ Vetnet, ẹ máa bá everything bẹ́ẹ̀ mọ́ ẹja, everything you need. Even tẹ fẹ́ róúnjẹ ajá gan, ìrọ̀rùn ló bá dé. So tẹ bá ti wá rà bẹ́ẹ̀ yẹn, ẹ gbé lọ sí feed mill. Now, fún cockerel and broiler and turkey, wọ́n bá ti wá pé oṣù 3 àbóṣù 4, there's what we call PKC oil. Yẹn náà pè ní òróró èkùrọ́. Tẹ bá àdẹ̀mọ́ oúnjẹ wọn, ó máa ń ṣiṣẹ́ gan. Iṣẹ́ wo ló ń ṣe? Wọ́n á máa wú ni, á máa tóbi sí i. Kádìyẹ tóbi lójú customer ló máa attract ẹ o. Tóbi bá tí adìẹ bá tínrín, kò lè attract customer o. Á ní kí wá lélẹ́yìí. Tọ́mọ wá ṣe gbọ́ adìyẹ yẹn tán, ẹ bá bọ̀, òróró máa máa ṣàn báyìí lórí bíbọ̀ ẹ̀ ni. So ẹni tó bá rajà lọ́wọ́ yín ní year yìí, á fẹ́ rà next year, simply because nǹkan tẹ́ fàdìyẹ yẹn jẹ, wọ́n rí lára ẹ̀. Ẹ tún wá gbọ́, ẹ bá fẹ́ lọ ra PKC oil yìí, àwọn kan ti máa ń mix chemical mọ́ o. So it is better for you, tẹ́ bá ti rà á, tẹ́ bá ti mú báyìí, tẹ́ fi sára, a máa já yín jẹ. Chemical ti wà, ó ti acid ti wà bẹ́ẹ̀ nìyẹn. You don't buy it. So tẹ́ fẹ́ rà á, ẹ bá sọ fún pé ìtí wọn ti mix chemical mọ́, torí wọ́n fi máa ń ṣe ọṣẹ.
Wọ́n fi ń ṣe pọ̀, wọ́n fi ń ṣe cream, but tó bá ti ṣe bẹ́ẹ̀.